Fún bàlá adífáfá kánjú ọ̀la, adífáfá kánjú ọ̀la o.
Mo fẹ́ sóògùn owó, mo fẹ́ ní owó yẹn, mo fẹ́ ní ní gidi gan.
Let's just take a chance. For the last time.
What the hell is going on here?
Get out!
Olódo. Wọn làwọn lọ máa sẹ́sà.
Ire làwa ṣe o, àwọn ò kì í ṣe bí o.
Tó kórun hánu yìí.
Please.
Ẹni rere là ń wá o, ènìyàn rere là ń pè, èjì ó gbé bá wa ṣe, bá wa ṣe.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Àbó ṣe é ní bàbá yìí.
Wọ́n lè ti fọjọ́ àárọ̀ ṣiṣẹ́ ni kò ní rí báyìí.
Bẹ́ẹ̀nu ranù sọ́hun.
Èmi.
Wọ́n máa channel jam tó data.